Is it just me or there are some special things about Yoruba hymns? I mean, these hymns are already beautiful when sung in English, but when translated to Yoruba, they just find a way to pierce your soul. For example, one of my favorite hymns, if not my favorite, is I Have Found a Friend in Jesus Is Everything to Me. But imagine you sing it in Yoruba, you hear stuff like Mo ti ní Jésù lọ́rẹ́, ó jẹ́ ohun gbogbo fún mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kí n. It's just deeper. I don't know how to explain. But you hear stuff like Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù rárá, ẹ kún fún ayọ̀. Nítorí Jésù lọ́ba ọkọ̀. I can't explain. I just can't explain. Àìgbàgbọ́ bílà tèmi lolúwa. Ha! Òun yóò sì dìde fún ìgbàlà mi. Kí n ṣá máa gbàdúrà, òun yóò ṣe ìrànwọ́. Bá Kristi wà lọ́dọ̀ mi, ìfòyà kò sí. I don't know how to explain. I can't listen to those songs in Yoruba and remain the same. And huge shout out to amazing people like my guy, Ima, oh my God, for helping us maintain such a culture. You know, Dari Justified for pushing same, Auntie Shola Allyson, Mama Tope Alabi, SB Live, huge shout out to you also. Thank you for maintaining the culture. It's so amazing and incredible. You know, yeah. Just something different about this language. It's different. Or when they start praising God and you hear stuff like Ọba alágbára tó fi agbára gbàgbára lọ́wọ́ alágbára tó fẹ́ fi agbára ní aláìlágbára lára. I'm like, yo, what are you saying? Okay, kabiti kabiti tí kálá ṣe jù láyà. Like, calm down, calm down. It's just something really amazing about the language, and I'm so blessed to always get the privilege to worship God in Yoruba. Yeah, I am.